Ìgbìmọ̀ ad hoc ti jábọ̀ fún bìró ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP gẹ́gẹ́ bí wọ́n ṣe gbọ́ ìtọ́ni láti ọwọ́ alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Dínà Simon Adébáyọ̀, ló pa aláṣẹ fún ìgbìmọ̀ ad hoc, ìgbìmọ̀ tó ṣètò lórí àgbékalẹ̀ ètò ìdìbò àti gbígba káàdì àwọn ọmọ ìlú Ìpòbẹ́ lọ́kùnrin àti lóbìnrin fún àtìlẹ́yìn ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP. Lásìkò tí wọ́n ṣe ìpàdé àpapọ̀ àwọn ìgbìmọ̀ tó ń darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti tẹ́wọ́ gba àbọ̀ iṣẹ́ èyí tí ìgbìmọ̀ ad hoc, ìgbìmọ̀ tí alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ gbé kalẹ̀ lọ́jọ́ kìíní àná, tí wọ́n wá jábọ̀ fún àwọn ìgbìmọ̀ tuntun tó ń darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP. Lásìkò tó ń sọ̀rọ̀, Olóyè Sàláwà Àdìsá Ràúfù gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ ó ṣe lálàyé lórí àwọn ìpònà kan àbí èkejì èyí tí àwọn gùn lé, iye owó tí ó wọlé ní ó dé tí ìgbọ́ gbogbo àwọn ìgbìmọ̀ náà pẹ̀lú àwọn ètò ìnáwó ọlọ́kọ̀ọ́jọ̀kan tí wọ́n ṣe àti àbọ̀ lórí ibi àbáṣedé táwọn ìgbìmọ̀ ẹgbẹ́ ad hoc náà tí wọ́n sọ di mímọ̀. Ẹ̀tọ́ ni kó yé wa wípé ìgbìmọ̀ eléníyàn méje ló bẹ̀rẹ̀ ètò náà kí ó tó di àwọn èèyàn mẹ́rin tí wọ́n ṣàṣetán iṣẹ́ náà lásìkò tí a wà yìí. Àwọn tí wọ́n parí iṣẹ́ ọ̀hún ni alága ẹgbẹ́ náà, Olóyè Sàláwù Àdìsá Ràúfù, bàbá wa Olówólàgbà Protẹ́, arákùnrin Gàfárì Àkàlà àti Santos Abiodun. A ò kì í bá oníṣu wà débi ìbò ló fa sábàbí ìṣekọ́mọ́nkóbó wọn ní kété ìgbà tí bìró yìí ti wà ní ìkàlẹ̀ láti mú ìjábọ̀ tọ̀ wọ́n lọ kí wọ́n bá lè mọ ibi tí wọ́n bá ṣe ọ̀hún dé. Lásìkò tí Olóyè Sẹ́sínú Ẹ̀mẹ́ ti ṣe alága ẹgbẹ́ GSP tó ń tẹ́wọ́ gba owó àti àwọn káàdì yìí lọ́wọ́ Olóyè Sàláwù Àdìsá Ràúfù àti àwọn ikọ̀ rẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ lórí ìdùnnú ẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe jí àbọ̀ yìí tábọ̀ ọ̀hún sì mọ̀yẹn lórí. Ẹnu ọlọ́rọ̀ ni ọ̀rọ̀ ti ń dùn. Olóyè Sàláwù Àdìsá Ràúfù rèé lásìkò tó ń bá iléeṣẹ́ wa sọ̀rọ̀.
Ìjábọ̀bọ̀ wa náà ó pín sí ọ̀nà méjì. A ṣe ìjábọ̀bọ̀ lérí owó yé àgbà torí ọmọ ìlú àpé wọn, wọ́n sì ní ìfọkàntán ní kálí fún ọkọ̀ san àpò márùn márùn òní 311 ló jẹ́ àwọn yé ọ̀sán àpò márùn márùn náà ná ẹ̀yìn owó yẹn náà làrí lè àfúnṣe ètò ìbò náà àti gbogbo káàtì yẹ àfṣe mẹ́ bàbá fà lọ iwájú fà lọ ẹ̀yìn, owó yòókù náà lẹ̀ ń jẹ́ 800 àti àpò kan pọ̀ mẹ́jọ di owó yòókù náà. Gbogbo owó náà owó làwọn fún jábọ̀ fún wọn lé òní àti jábọ̀ lérí gẹ́gẹ́ pé yẹ àwa náà ṣe gbà yẹ àforí 800 yẹn bẹ́ẹ̀ ló gbégbá gbédè wa náà ṣé gbogbo ẹ̀ lọ déédéé, àṣe àlàyé gbogbo ẹ̀ fún wọn, ìwọ̀n yé àárín ìsọ̀tún ìsòsì gbogbo ẹ̀ náà lọ jẹ́ ìhun yé àfòsí etí ìgbọ́ wọn.
Ní ìtẹ̀síwájú, alága ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP, Olóyè Ẹ̀mẹ́ Ìsẹ́sínú Yétsónú, wá sọ bí inú wọn ṣe dùn tó lórí ìjábọ̀ tí ẹgbẹ́ ad hoc wá ṣe nínú ìpàdé wọn.
Wọ́n wá jábọ̀ fún wa, àwa kọ́ ló wá jábọ̀ fún wa, jábọ̀ fún ìlú torí ìlú ló bẹ̀rẹ̀ níṣẹ́ kọ́mọ kò lè rí ní gbogbo ìlú. Wọ́n wá jábọ̀ fún wa et à travers ìjábọ̀ yóò jẹ́ fún wa lẹ́nìí, ìlú wa mọ̀ pé gbogbo ẹ̀ fún lọ́gbà. Donc ẹ̀yin náà màkàlí pé mẹ́rí gbé ìgbìmọ̀ náà sípò fún okó gérer crise ti GSP. Òní àwọn ra carte, òní kankan ra carte 5000 francs. Donc ó ṣe point náà fún wa 311 cartes lè ta ọjà 311 kátàkátà náà lápò márùn márùn. Gbogbo dépense wọn yóò ṣe, ó ṣàlàyé fún wa pẹ̀lú preuve gbogbo dépense náà. Donc owó yòókù 801 200 francs òun ló wá jábọ̀ ẹ̀ fún wa pẹ̀lú gbogbo ìwé carte wọn yóò ṣe fún membre fún GSP wọn. Je pense que gbogbo ohun yẹ wọ́n ṣe wọn kàn ní yẹ ó wà normal. Àbáwo àbọ̀ náà yóò jẹ́, je pense que ó wà normal. Èmi kò tẹ̀ nérò kálí owó lè kú tó ẹ̀. Donc iná mi dùn gan, owó náà àwọn ohun yà lè fún ṣe.
Lára ọ̀rọ̀ tí President GSP tí ó tún fi léde ni pé kí ìgbìmọ̀ ad hoc tètè ṣiṣẹ́ lórí òfin èyí tí wọ́n bá iṣẹ́ rẹ̀ lọ tẹ́lẹ̀ rí, kí wọ́n tẹra wọn ní kọ́mọ́nkóbó kó lè bá kẹsẹ̀ járí fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.